Èyí ga ọ́, ṣé ẹ ti gbọ́ ohun tóṣèré yìí ní Tóyìn Abraham ṣe fóun tóun fi sunkún? Ọ̀rọ̀ Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó ti gbọ̀nà míì yọ ọ́. Àwọn olólùfẹ́ wọn ti kọjú ìjà síra wọn, èpè ni wọ́n ń gbéra wọn ṣẹ́. Èyí ni bí ìdájọ́ ilé-ẹjọ́ kòrónà ṣe lọ lórí ikú Mohbad. Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n dorí kodò tínú wọn ò sì dùn nígbà tẹ́jọ́ parí, tí ìdájọ́ sì wáyé lórí ikú ọmọkùnrin olórin ní Ìléríolúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Èyí tó wáyé nílé ẹjọ́ tó ń wádìí irú ikú tó pààyàn àtọ̀nà tẹ́ni náà gbà kú tó wà ní Kòròdú nílùú Èkó. Èyí rí bẹ́ẹ̀ nítorí pé ibi tọ́pọ̀ rò pé igi ẹjọ́ náà yóò wó sí kọ́ ló wó sí. Ohun tí wọ́n ń retí pé yóò ṣẹlẹ̀ kọ́ ló ṣẹlẹ̀. Ńlọ oníkálukú bá ń túká lẹ́yọ kọ̀ọ̀kan kúrò ní kóòtù. Ọ̀pọ̀ ni ò sì ṣetán láti gbọ́ gbogbo atótónu alàgbà Wahab Shittu tó jẹ́ agbẹjọ́rò ọ̀gbẹ́ni Joseph Alọ́ba, ìyẹn bàbá Mohbad, nígbà tí wọ́n ti mọ̀ pé ibi ikọ̀ náà ni gbogbo rẹ̀ padà já sí. Látìgbà tí Ìléríolúwa ti kú lọ́dún 2023 nílé ẹjọ́ tó ń rí sí àyẹ̀wò ikú tó ń pààyàn tí wọ́n ń pè ní kòrónà ti ń jókòó ẹjọ́ lórí ọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ níjọba ìpínlẹ̀ Èkó pàápàá gbé ìgbìmọ̀ olùwádìí dìde, tọ́rọ̀ tiwọn náà sì padà délé ẹjọ́, tí wọ́n sì dájọ́ pé àwọn ò lè fìdí irú ikú tó pa Mohbad múlẹ̀ nítorí ẹran ara rẹ̀ ti jẹrà kọjá ohun tí àwọn lè lò láti ṣe ìwádìí lọ. Èyí làwọn èèyàn tún ṣe fi ìgbẹ́kẹ̀lé wọn sí ọ̀dọ̀ ilé-ẹjọ́ kòrónà yìí. Wọ́n ló ṣeé ṣe kí ifá tiwọn fọ rere. Ṣùgbọ́n nínú ìdájọ́ onídàájọ́ Adédayọ̀ Ṣótóbi, ọkùnrin náà sọ pé kì í ṣe pẹ́nikẹ́ni ló pa ọmọkùnrin olórin yìí, bẹ́ẹ̀ ni kò sí àgàbàgebè kankan nídìí ikú rẹ̀. Ó ní ikú Mohbad kò wáyé nítorí wàhálà tàbí jàgídíjàgan kankan. Ṣùgbọ́n onídàájọ́ Ṣótóbi sọ pé ọmọbìnrin tó gún Mohbad lábẹ́rẹ́ tí kì í ṣe ojúlówó nọ́ọ̀sì ní Fèyíṣayọ̀ Ògèdèǹgbé lẹ́jọ́ jẹ́ lórí ikú Mohbad. Wọ́n ní abẹ́rẹ́ tó fún olóògbé náà láì jẹ́ pé dókítà ló kọ ọ́ lòdì sófin, kò sì bá ìlànà iṣẹ́ ìlera mu. Ilé-ẹjọ́ ní kí wọ́n bá obìnrin nọ́ọ̀sì ṣẹjọ́ nítorí ìwà ìka-nǹkan-sí àti ṣíṣe iṣẹ́ ìlera lọ́nà tí kò bófin mu ni. Bẹ́ẹ̀ ló rọ iléeṣẹ́ tó ń gba àwọn adájọ́ nímọ̀ràn, ìyẹn Directorate of Public Prosecution DPP, láti gbé ìgbésẹ̀ tó yẹ lórí nọ́ọ̀sì tí kò níwèé àṣẹ yìí. Onídàájọ́ Ṣótóbi tún ní kí wọ́n tún ṣèwádìí lórí àwọn ìwé ẹ̀sùn tí Mohbad kọ nípa Sam Larry àti Naira Marley lórí ìdúnkookò mọ́ni ìfìyàjẹni tó wáyé kó tóó di pó kú. Bákan náà ni adájọ́ yìí bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ tí bàbá Mohbad gbé pẹ̀lú bó ṣe tètè sin òkú ọmọkùnrin yìí kíákíá láì jẹ́ kó pè fún ìwádìí irú ikú tó pa á. Bẹ́ẹ̀ ló dá ìyàwó rẹ̀ lẹ́bi pé kó gbé ọmọkùnrin olórin náà lọ sílé ìwòsàn nígbà tí ara rẹ̀ kò yá. Ṣótóbi ní àwọn tó ń kọ̀rọ̀ sórí ayélujára bà ọ̀rọ̀ jẹ́ gidigidi pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí kì í ṣe òótọ́ tí wọ́n ń gbé sórí ayélujára nígbà tí ìgbẹ́jọ́ náà ń lọ lọ́wọ́, èyí tó lè tapo sí aṣọ ààlà iléeṣẹ́ ètò ìdájọ́. Bẹ́ẹ̀ ló gba ìjọba níyànjú láti ṣe àtúnṣe tó yẹ, pàápàá lórí ọ̀rọ̀ ètò ìlera, àti kí àwọn agbófinró tètè máa dé síbi tí àwọn aráàlú bá ti pè wọ́n ní ìpè pàjáwìrì. Báyìí ni wọ́n parí ẹjọ́ Mohbad, tí ò sì sẹ́ni tó lè sọ pé irú ikú báyìí tàbí ẹni báyìí ló pa á látìgbà tí ìgbẹ́jọ́ náà ti bẹ̀rẹ̀, nítorí ọ̀nà kan náà ni ẹjọ́ méjèèjì, ìyẹn ẹjọ́ tìjọba àti tilé-ẹjọ́ kòrónà yìí náà forí sọ. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ìdájọ́ yìí, ọ̀pọ̀ èèyàn ni ò fẹ́ bí tí ẹjọ́ náà forí sọ, tí wọ́n sì ń nàka àbùkù sí ìyàwó olóògbé náà pé kò sí ohun tẹ́nikẹ́ni lè bá wọn sọ, ó lọ́wọ́ nú ikú ọkọ rẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ òfin kò rí bẹ́ẹ̀. Ẹ̀rí àti ẹjọ́ tí wọ́n bá rò nílé ẹjọ́ àti ẹlẹ́rìí tó bá jẹ́rìí lórí ọ̀rọ̀ náà ni wọ́n máa fi ṣèdájọ́. Níwọ̀n ìgbà tí kò sì sí ẹ̀rí kankan láti sọ pé Wùmí ló pa ọkọ rẹ̀, kò sí ohun tílé ẹjọ́ lè ṣe. Ohun táwọn kan sọ ni pé àìlákàsí wà nínú tó pa ọkùnrin olórin yìí. Wọ́n ní ká ló ti gbà kí wọ́n gbóun lọ sílé ìwòsàn ńgbà tí ọwọ́ tí wọ́n ló fi ṣèṣe yẹn ń dà á láàmú ni, ó ṣeé ṣe kóhun tó ṣẹlẹ̀ yìí má ṣẹlẹ̀ sí i. Ṣùgbọ́n gbàgbọ́ àwọn kan ni pé àkọsílẹ̀ ò lè tàsé. Wọ́n ní bí wọ́n bá gbé ọmọkùnrin náà lọ sílé ìwòsàn, kódà kí dókítà bíi 20 wà lórí òun nìkan ṣoṣo kí wọ́n máa tọ́jú rẹ̀, ó ṣeé ṣe kó kú. Àwọn tó sọ̀rọ̀ yìí wá rọ bàbá Mohbad láti gbà fún Ọlọ́run, kó wá bí ìjà yóò ṣe parí láàrin òun àti ìyàwó ọmọ rẹ̀, kí wọ́n sì wá gbogbo ọ̀nà láti tún ẹ̀yìn ọmọkùnrin olórin tí gbogbo ayé fẹ́ràn yìí ṣe. Ọ̀rọ̀ Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó ti gbọ̀nà míì yọ o. Ọ̀rọ̀ ìjà tó ń lọ láàrin àwọn òṣèré ilé wa méjì ni Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin tí wàá fẹ́ kọjá sísọ báyìí o. Ohun tó sì ń dùn ọ̀pọ̀ èèyàn ni pé kò sí àgbàlagbà kankan tó lè dá àwọn méjèèjì níbẹ̀nú. Àwọn olóyè ẹgbẹ́ onítíátà tó sì yẹ kó dá sọ̀rọ̀ náà kò gbìn pínpín, níṣe ni wọ́n fọwọ́ lẹ́rán tí wọ́n ń wòran. Bí wàhálà náà bá sì le ju bó ṣe wà yìí lọ, Àfàìmọ̀ kó má kà wọ́n náà, nítorí òwe Yorùbá kan ló sọ pé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Ṣùgbọ́n kò jọ pé àgbà kankan wà lọ́jà báyìí lágboolé tíátà, torí àwọn ọmọ tuntun sì ń wọ́ lọ bí rẹ́rẹ́. Lẹ́yìn ìdájọ́ kan tílé ẹjọ́ dá lórí ẹjọ́ tí Ìyábọ̀ Òjó pe Lizzy Anjorin lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́, tí Lizzy sọ pé ilé ẹjọ́ ti dá ẹjọ́ náà nù, bó tilẹ̀ jẹ́ pé Ìyábọ̀ Òjó ti jáde síta tó sì ti sọ pé irọ́ ni Lizzy Anjorin dín ní róbó fáwọn èèyàn lórí ọ̀rọ̀ ẹjọ́ náà. Òṣèré tí wọ́n tún máa ń pè ní Queen Mother yìí ní ẹjọ́ ò tí ì wáyé rárá, àti póbìnrin tẹ́jọ́ náà wà níwájú rẹ̀ tẹ́lẹ̀, ìyẹn onídàájọ́ Olúwatóyìn ló dá ẹjọ́ náà nù ní kóòtù tiẹ̀ nítorí kò nífẹ̀ẹ́ láti gbọ́. Ìyábọ̀ ní obìnrin adájọ́ náà ló ti kọ́kọ́ gba àwọn nímọ̀ràn pé káwọn lọ yanjú rẹ̀ lábẹ́ ilé, ṣùgbọ́n nígbà tí eléyìí kò ṣeé ṣe ni adájọ́ yìí gbé ẹjọ́ ọ̀hún kúrò ní kóòtù rẹ̀. Ṣùgbọ́n Lizzy Anjorin tún padà gbé e lọ síbẹ̀ nítorí pé obìnrin yìí kò sì fẹ́ dájọ́ náà gẹ́gẹ́ bí Ìyábọ̀ Òjó ṣe wí ló mú kó dànù ní kóòtù tiẹ̀, kì í ṣe pé ìgbẹ́jọ́ náà tí ì wáyé ń bì kan. Èyí làwọn èèyàn ń jẹ lẹ́nu lọ́wọ́ tí Lizzy Anjorin fi jáde tó sì pariwo pé tí nǹkan kan bá ti ṣòun, ọkọ òun tàbọ́mọ òun, Ìyábọ̀ ní kí wọ́n lọ́ọ́ mú o. Ẹ̀sùn oríṣiríṣiì ló fi kan òṣèré ẹgbẹ́ yìí. Ó ló ti ya fọ́tò ilé òun, ó sì ti rán àwọn èèyàn kí wọ́n máa ṣọ́ òun kiri. Bẹ́ẹ̀ ló ní gbogbo nọ́mbà síkírọ́rìtì ilé òun ló ti rán àwọn èèyàn láti ya fọ́tò rẹ̀. Lára ẹ̀sùn míì tí Lizzy fi kan Ìyábọ̀ Òjó ni pé nítorí pé òun kò pé láǹtí ló ṣe ń bóun jà. Ó láwọn tó bá ti ń bá òun jà ló máa ń bá ṣọ̀rẹ́. Bẹ́ẹ̀ ló lóun kì í bá àwọn ọkọ tàbí ìyàwó àwọn òṣèré tí wọ́n bá kọra wọn sílẹ̀ ṣọ̀rẹ́ ní tòun, gẹ́gẹ́ bí Ìyábọ̀ ṣe ń ṣe pẹ̀lú Fọlá. Ó ní gbogbo ìwà tí Ìyábọ̀ máa ń hù, ìwà tó fi lè já èèyàn bọ́ ni. Ó fi kún un pé Ìyábọ̀ ló fẹ́ bóun ṣọ̀rẹ́ ní tipátipá tó sì ń bẹ̀ òun kí òun jẹ́ kí òun wá síbi oyè tí òun jẹ. Ọ̀rọ̀ tí Lizzy Anjorin sọ yìí ló gbé Ìyábọ̀ Òjó náà jáde tó sì ṣàlàyé pé kò sẹ́ni tó fẹ́ pòṣèrébìnrin náà o, ó kò ń pariwo ẹnu ni. Ìyábọ̀ ní òun ló yẹ kí òun sọ fún un pé bóhunkóhun bá ṣe òun àtàwọn ọmọ òun kí wọ́n béèrè lọ́wọ́ Lizzy, nítorí òun ló ń sọ oríṣiríṣiì nǹkan nípa òun, tó ń ṣépè fún ọmọ òun tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó, tó sì ti ṣe fídíò láìmọye ìgbà fóun níbi tó ti ṣépè tó sì ń sọ àwọn ọ̀rọ̀ tí ò dáa nípa òun àtàwọn ọmọ òun. Òṣèré tí wọ́n tún máa ń pè ní Queen Mother yìí sọ pé kò sóhun tóun fẹ́ fi ikú Lizzy Anjorin ṣe. Ó lóun kò gbàdúrà kó kú rárá nítorí ikú rẹ̀ kò ṣe àǹfààní kankan fóun. Ó ní í ṣe ló yẹ kó wà láyé kó lè bá àkáwọ́ pòyìn wájú adájọ́ láti wí àwíjàre lóríṣiríṣi ẹ̀sùn tó fi kan òun, kó sì kó gbogbo àwọn ẹ̀rí tó lóun ní lọ́wọ́ nípa pé òun lọ́wọ́ nínú ikú Mohbad jáde àtàwọn èpè lóríṣiríṣi tó ń ṣe. Ìyábọ̀ ní òun mọ ohun tó ń ta Lizzy lára, ó lọ́rọ̀ Fọlá ló ń bí nínú. Òṣèré yìí lòun kò rí ti ẹnikẹ́ni rò láti pe òun ní àǹtí gẹ́gẹ́ bí Lizzy ṣe sọ. Ó ní bí Lizzy bá ti ń bá èèyàn jà ló máa ń fẹ́ kí èèyàn náà máa bá irú ẹni bẹ́ẹ̀ jà. Ìyábọ̀ ní àìmọye èèyàn ló wà níhà Lizzy tí wọ́n máa ń bú òun, ṣùgbọ́n tóun kì í dá wọn lóhùn. Ó ní bí Lizzy bá ti ń bá èèyàn jà bíi kí ẹni yẹn kú ló máa ń rí lójú rẹ̀. Báyìí làwọn méjèèjì bẹ̀rẹ̀ sí fẹ̀sùn lóríṣiríṣi kanra wọn. Ọ̀rọ̀ yìí sì ti di tàwọn olólùfẹ́ wọn tí wọ́n ti ń jáde. Àwọn tó wà lẹ́yìn Lizzy ti ń gbèjà òṣèré náà, èpè rabandẹ̀ rabandẹ̀ ni wọ́n sì ń ṣẹ́. Wọ́n ní kò yẹ kí Ìyábọ̀ Òjó máa bá Fọlá ṣe, tó bá sì ń bá a ṣe kò yẹ kó máa gbé e sójú bó ṣe ń ṣe, nítorí kò sẹ́ni tá a máa fẹrú kàn tí ò ní bọmọ jẹ́. Ṣùgbọ́n àwọn míì tó jẹ́ ti Ìyábọ̀ sọ pé Lizzy kọ́ ló máa sọ ẹni tí òṣèré yìí máa bá rìn tàbí tó máa bá ṣe. Àwọn kan láwọn ò tiẹ̀ sọ pé kó má bá Ìyábọ̀ jà, ṣùgbọ́n àwọn èpè ńláńlá tó ń ṣẹ́lé ọmọ rẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó lórí yìí kù díẹ̀ káàtó. Wọ́n ní kò yẹ kó mẹ́nu lọ síbẹ̀ rárá. Ọ̀pọ̀ àwọn míì náà ni wọ́n ti jáde tí wọ́n sì ń gbè lẹ́yìn ẹni tí wọ́n fẹ́ láàrin àwọn òṣèré yìí, ṣùgbọ́n èpè rabandẹ̀ rabandẹ̀ ni wọ́n jọ ń gbéra wọn ṣẹ́. Ìrètí àwọn èèyàn sì ni pé kò yẹ kọ́rọ̀ náà máa lọ báyìí. Wọ́n ló yẹ káwọn ìyá àtàwọn àgbààgbà lágboolé tíátà dìde sọ̀rọ̀ náà kó tó burú kọjá ibi tó wà yìí. Èyí tún ga ò, ṣé ẹ ti gbóhun tí òṣèré yìí sọ pé Tóyìn Abraham ṣe fóun tó gbomi lójú òun gidigidi? Bó tilẹ̀ jẹ́ pọ̀rọ̀ náà ti pẹ́, ilẹ̀ ti ta sí i pàápàá. Òṣèré tí wọ́n fẹ̀sùn kàn, ìyẹn Tóyìn Abraham pàápàá lè ti gbàgbé pé ìṣẹ̀lẹ̀ náà wáyé. Ṣùgbọ́n ìyẹn 20 ọdún tó máa ń jóni lọ́wọ́ ni òṣèré ilẹ̀ wa ní Yomi Adéyẹrí fi ọ̀rọ̀ náà ṣe nígbà tó ń sọ̀rọ̀ níbi ìfọ̀rọ̀wérọ̀ kan láìpẹ́ yìí pé Tóyìn Abraham ṣe ohun tó dòun tó sì mú omi lójú òun tóun kò sì lè gbàgbé láéláé. Òṣèrékùnrin yìí sọ pé òṣèré náà fojú tẹ́ńbẹ́lú òun, ó sọ̀rọ̀ ṣàkàṣàkà sóun, bó tilẹ̀ jẹ́ pé ọ̀gá lòun jẹ́ fún un lágboolé tíátà tí òun ti wà ńbẹ̀ kó tóó dé.
Ṣùgbọ́n torí pé Ọlọ́run ti gbé orí rẹ̀ sókè ló fi hùwà ọ̀yájú náà sóhun. Jẹ́ kí ni Tóyìn Abraham tí gbogbo àwọn olólùfẹ́ máa ń pè ní ìyá eré ṣe fún ọmọkùnrin yìí tí kò tán nínú rẹ̀ látọdún yìí wá? Ọkùnrin náà ní àwọn tá a jọ jẹ́ sàwáwù ńgbà náà, wọ́n ti ń fún wọn lẹ́gbẹ̀rún 2 lówó oúnjẹ. Tóyìn wá ní kí wọ́n fún mi lẹ́gbẹ̀rún 1 gẹ́gẹ́ bí owó oúnjẹ. Mo wá béèrè pé nítorí kíni, kí ló dé tó jẹ́ ẹgbẹ̀rún 1 ni wọ́n fẹ́ fún mi lówó oúnjẹ? Kódà mo ti ẹ̀rọ pé òun ló mú un wá fúnra ẹ̀ ni. Mo wá béèrè pé kí ló dé tó máa fún mi ní ẹgbẹ̀rún 1 lówó oúnjẹ. Ó wá lóhun tí pòdúsà ní kò ń fún mi ni. Mo wá ní kó dá a padà fún un. Ìgbà tó dá a padà fún un, kì í ṣe pé ó sọ lẹ́yìn mi o. Mo wà ń bẹ̀ ńgbà tó ń sọ fún Fẹ́mi Brennan pé abẹ́ ẹ̀ máa wòran. Nígbà tó ń wà bí Yọ̀mí yìí, wọn ò kì í fáwọn lówó oúnjẹ pàápàá lẹ́ni tó bá mi ń di iṣẹ́ yìí. Ṣùgbọ́n nígbà tá à ń sọ yìí, Ọlọ́run sì ní kó lórúkọ jù mí lọ. Ṣùgbọ́n ó bá mi lẹ́nu iṣẹ́ ni. Bó ṣe wá sọ̀rọ̀ yẹn, mo ní ha, ìwọ Tóyìn, pẹ̀lú omijé ni mo fi ń sọ ọ́ pé lẹ́nu ẹ̀ nígbà tèmi ń tẹ̀lé Fúnṣọ́ Adéolú, eré tí bọ̀ọ̀dà Fúnṣọ́ máa ṣe ńgbà náà lọ́hùn, iná èṣìṣì ni. Ìwọ yìí, Bukky Wright ló tẹ̀lé wá, àǹkójọ la fi ẹ́ ṣe, ó kàn jó ní kílọ̀bù ní lọ́jọ́ náà nínú eré ọ̀hún. Ọ̀rọ̀ yẹn wá dùn mí gan-an. Lẹ́yìn tí mo sọ̀rọ̀ yẹn tán, níṣe ni mo sunkún kúrò lórí sẹ́ẹ̀tì eré náà. Bó tilẹ̀ jẹ́ pé wá yọ́ bẹ̀ mí ńgbà tó yá. Tó bá jẹ́ pé mo ti ṣe bẹ́ẹ̀ kúrò tí mo bínú lọ, mi ò ní dá ohun tí mo dà lónìí nídìí iṣẹ́ tíátà. Ọ̀pọ̀ àwọn tó gbọ́rọ̀ yìí ni wọ́n ń dá òṣèré náà lẹ́bi pé kò yẹ kó tún sọ ọ́ síta mọ́ ńgbà tí òṣèré náà ti padà bẹ́ẹ̀. Wọ́n ní bá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò ní rẹ́nìkan àbáṣeré. Wọ́n lọ́rọ̀ tí kì í ṣe ọdún 3, tí kì í ṣe ọdún 10 tó tún wá ránu mọ́. Wọ́n ní kò dáa rárá. Bẹ́ẹ̀ ni wọ́n sọ fún Tóyìn pé tó bá tún ní àǹfààní rẹ̀, kó lọ́ọ́ bẹ òṣèré ẹgbẹ́ yìí kó má bínú, kó sì já mi lórí ọ̀rọ̀ náà, nítorí bó ṣe dùn lásìkò náà lọ́hùn ló fi tún rántí. Wọ́n ní kí Tóyìn padà lọ bẹ̀ẹ́, tó bá ṣeé ṣe kó fún un ní nǹkan.